Ló jẹ́ mọ̀ pé òun ní kọ̀rọ̀ rẹ̀.
Wallahi alazim, kò dàrú.
Ó represent Ọlọ́run o, wọlá bó o ṣe tóbi tó.
Àyàwó ẹni rẹ̀ yẹn. Allah.
Dákun, bá ń sàlékún kẹ́ bàbá wa Sheikh Adam.
Allahumma amina.
Ọlọ́run bá a sàlékún yọ́nú fún bàbá wa Sheikh Adam.
Allahumma amina.
Sọ wọ́n ń sọ pé káwọn èèyàn máa rò ó lẹ́mìí. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Àwọn bàbá olóríire tí wọ́n ṣe ayé rẹ̀, wàláì sọ́ọ́dí, mo búra ló kọ Ọlọ́run tó tóbi.
Ẹ lè parọ́.
Yóò tó ẹ̀mẹ́wàá tí Sheikh Adam wọnú ilé àwọn tó bí mi.
Allahu akbar.
Tí Sheikh Adam bá ti wá dé, tí wọ́n bá ti dé, tí tí wọ́n bọ́ bàtà láti títì, bàbá mi ó ti wá bọ́ bàtà láti inú ilé, wọ́n wà á fẹsẹ̀ rìn pàdé ara wọn.
Wọ́n ti bọ́ bàtà láti títì. Allahu akbar.
Kálukọ́ wà á máa wúra rẹ̀ ńlẹ̀lẹ̀.
Allahu akbar.
Ah ah, Ọlọ́run o, gbogbo wọn bàbá àbáyé, gbogbo àwọn olóríire.
Padà sọ́dọ̀ Ọlọ́run.
Ṣé n tó ní ìṣòro yìí náà ni pé kí n má bàa sọ̀rọ̀ rọ́bìtà mọ́, ó ṣe mistake Wàláhì tàláhì, ó ṣe àṣìṣe tó ga.
tó pọ̀. Tó tóbi.
Ṣé nítorí ipò o ti wá n tí è ṣe tiẹ̀, o ti hún mọ́ rẹ̀? Bàbá Èkó, ó ṣe àṣìṣe tí ó wàláhì, ó ṣàṣìṣe náà tí ò ṣe é kó, wàláhì, tí ò ṣe é sọ láti máa rò pé o lè fi nǹkan kan dá mi lákẹ́ ọwọ́ ẹ̀sìn.
Wallahi.
Olúwa tó dá mi dá mi ládàá pé
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run dá mi pé ó pẹ̀lú mi, ó ṣàánú mi.
Alhamdulillahi rabbil alamin.
Ara tẹ́ ẹ lè dancing is not strange.
Wọ́n láti sọ lálákọ̀ọ́kọ́
Tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí pé nígbà náà, ẹ dákun, ta ló lú ẹ̀ tí ò ní kú? Ẹ má rò pé nǹkan kan bẹ, ẹ sọ jáde.
Allahu akbar. Mú jáde.
Gbogbo wọn tá a bá àwọn tá a ti abáláyé, àwọn tá a ti dáyé ṣáájú àwọn yẹn ń kọ ọ̀rọ̀ rẹ ntí ò fi yà mí lẹ́nu, torí ìgbà mò ń ṣe tí mò ń ṣe Quran lóru, ìgbà mo á ka Quran débi àyà tí mo ní kó wí, tí mo kà débẹ̀.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا ومنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
ومنهم ظالم ومنهم مقتصد ومنهم Sórí ìgbà mo wá ka Quran tí mo wá kà dé stage yẹn, mo wá wò pé wọ́n lọ́hùn, irú àwọn wo làjọ ń gbáyé yìí?
Allahu akbar. Allahu akbar.
Ó ní pé áhírù zaman tó lọ ń sọ, àsìkò ẹ̀ lọ́wọ́ láwa tí ò sí ṣàkù níbẹ̀, iyèméjì ò sí níbẹ̀.
Wallahi.
Torí pé ní tí ọba ròyìn pé ó yẹ kí lèyìn ó ní làákàyè tí ó fi tó ayé, ìwọ tí o ò tiẹ̀ ní làákàyè débi pé ńgbà tí takaburu gùn ẹ̀ tán, tó ń wúra rẹ lóko ara rẹ, ń ṣe lọ́lọ́ tanú bá àwọn tí wọ́n bá nàbí lò gbà.
Allahu akbar.
Àwọn sàhábà kiram.
Orí bó tó tóbi jù.
Ọjọ́ náà ni mo ti mọ̀ pé o ti tán.
Allahu akbar.
Ṣé mi sọrí?
Wallahi sọ.
Wàláì, mo ní ọkùnrin yìí, ọkùnrin yìí mọ̀ ní problem, bàbá Èkó yìí mọ̀ ti ní ìṣòro.
Bàbá Èkó.
Àbí kí ló ń ṣe ọkùnrin yìí? Àbọ̀wá ti gbàgbé báwọn ẹni àná ṣe ṣe ni? Àbọ̀wá ti gbàgbé bí ìwọ tó ṣe yẹn, ta wá lè mi?
Àwọn tá a tó bá tàwọn sàhábà.
Àwọn wo ta lè mi? Máa wo gbogbo oríṣiríṣi àwọn tó ti ṣe, ọ̀kan nìyẹn.
Ọ̀kan nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, òun ni ọ̀rọ̀ wípé bàbá mi ni ó ní fíkìrà rọ́bìtà, bàbá mi ni ó ṣe kinní kan. Bí àwọn ẹni rẹ tí wọ́n bá dá nǹkan lẹ̀ pẹ̀lú àníyàn rẹ, pẹ̀lú wọ́n mọ retí ẹ̀san.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
Torí ẹ̀san ayé àti tọ̀run nìkan ló máa bàbàrà sí wọn.
Allahu akbar.
Èyí tí wọ́n ń ṣe yìí kì í ṣe ń tàn bàbá ń gbà lérò nìyẹn. Jẹ́ wọn á tún jẹ́ ìtàn. Ọjọ́ tí àwọn ará Mẹ́kà ń ṣe ṣákù lórí pé wọ́n fẹ́ máa kírun, tí wọ́n wá ibi wọ́n dojúkọ, sọ ọ̀gbàgbé àrùyá yẹn.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Ìgbà wọn wá bí wọ́n dojúkọ yí pé kankan ní ẹjẹ́ á dojúkọ bí, ẹjẹ́ á dojúkọ bí, ẹjẹ́ á dojúkọ bí. Ìgbà tí bàbá wa Umaru dọ́dọ̀ ànábì, kí ló wí?
Umar ibn Khattab.
Ọ̀rọ̀ tí àyà Kùránì yẹn.
Ẹ ó sápá mi.
Nígbà tí ń sọ wípé tí bàbá wa Umaru ọwọ́ sọ fún ànábì wa Muhammad ó ní ẹjẹ́ á lọ bí maqama Ibrahim.
Sallallahu alayhi wa sallam. Maqama wa idh ibtala Ibrahima rabbuhu bi kalimatin fa'atammahun.
ní Àlùbáríkà ló mọ̀júmọ́.
Qala inni ja'iluka linnasi imama. Qala wa min dhurriyyati.
Min dhurriyyati.
Qala la yanalu ahdi adh-dhalimin.
Ahdi Ibi mo fẹ́ lò gan ni bẹ̀rẹ̀ àyà ẹ̀.
Wa idh ibtala Ibrahim rabbuhu bikalimatin
Ìgbà táyà Kùránì ó sọ̀kalẹ̀ fànàbì.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn ìgbà tí bàbá wa Umaru advice ànábì pé ẹja máa dojúkọ Maqama Ibrahim. Ìgbà táyà wo tí ó sọ̀kalẹ̀, ó wá ṣe déédéé pẹ̀lú tí Umaru sọ.
Allahu akbar.
Kí Umaru wá ṣe báyìí pé Òun tọ́ òun lòun tọ́ sànábì.
Bóòlù ń sọ Kùránì kalẹ̀. Allahu akbar.
Kí ló ń ṣe ẹ́ gan?
Farabalẹ̀.
Àwọn bàbá yìí, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi lò sẹ́mi wọn. Àwọn bàbá olóríire yìí, wọ́n lo ìsẹ̀mí ní ìsẹ̀mí tí wọ́n fi ń fẹ́ dojúkọ wájú Ọlọ́run lẹ́yìn tó ń mọ́ kànga.
Allah. Allahu akbar.
Bàbá tá à ń wí, wọ́n bá àwọn bàbá yẹn, bàbá wọn ò sì lanu pé wọ́n ní nǹkan míì ju bàbá àwọn lọ.
Wallahi kò dàrú.
Ọ̀gbọ́ bàbá Sheikh Adam, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ wọn.
Rahimahullah. Amina ya Allah.
Bàbá ọ̀lànà pé àwọn bàbá Àbásùnú ni o, bàbá ẹlẹ́sìn mẹ́ta ni o, bàbá wa Ahmadu Rufai Òkè Ààrẹ ni o, àwọn bàbá wa Alukuburo ni o, bàbá wa níta ọ̀kọ́rá ọ̀nà ní bá sùnú.
Bàbá Ahmad Rufai ni
Bàbá wọn lanu pé wọ́n ní nǹkan ní ìjú bàbá wọn Torí wọ́n bá wọn bí ẹ ti ń ṣèpàdé ẹ̀sìn.
Tó ju bàbá lọ. Allahu akbar.
Kí ló ń ṣe ẹ́ o?
Bàbá Èkó.
So n ti ń bẹ́lẹ́mí ẹ̀ ń sìn ó ní pé nǹkan yóò wé e dáhùn ìwọ àtàwọn ajẹ́.
Ẹ tó bẹ tó bẹ.
Wàláhì ò tó bẹ́ẹ̀.
Mẹ́tàlá yóò tó bẹ.
Kí ló wí?
Wọ́n náà lẹ́nu ní ibẹ̀.
Wọn wàláhì tàláhì wọn tó bẹ́ẹ̀.
Ẹ tó bẹ. Ìtọ́lọ́mọ bá ṣe ló
Sórí mo tún sọ fún ẹ, mo repeat ẹ.
Kó tún gbọ́ lágbọ́ tún gbọ́.
Authority ni ó ju tiẹ̀ lọ.
Bàjẹ́ bàjẹ́. By far ni.
Bàbá Èkó, èmi ìyá Ìbàdàn lèmi ń bẹ́ sọ̀rọ̀ yìí o.
Bàbá Èkó máa gbọ́ dáadáa.
Ìlú Ìbàdàn tí wọ́n bí mi sí.
Ìlú tó lámìlaka.
Ìlú Ìbàdàn tí mo ti ní mímọ̀. Ìlú Ìbàdàn tí mo ti dèèyàn, tí mo ti wá kárí ayé.
Alhamdulillahi rabbil alamin.
Èmi ò fogun sá kúrò níbi wọ́n ti bí mi o. Ibẹ̀ náà mo ti dèèyàn.
Allahu akbar.
Jẹ́ kó máa yí ẹ, kó máa gbọ́ sétí. Ìwọ àtàwọn ẹjẹ́ kẹjọ máa jẹ́. Wọ́n ní dákẹ́ lánàá. Ọ̀ràn tí ìgbà mo fi tí mo fẹ́ máa ṣàlàyé ọ̀rọ̀, wọ́n á pè, wọ́n á bẹ̀bẹ̀, wọ́n ní ọ̀ wá mọ sísítẹ́ẹ̀mù wọn ṣe ń sọ fún ẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti rí i pé ẹnìkan ti àtáàkì àwọn lórí aburú táwọn ṣe, wọ́n wà pinra wọn sí méjì.
Allahu akbar.
Wọ́n wà ní ẹ̀yìn ẹ lọ́ máa sọ fún pé kó má bínú.
Ẹja wa kan máa jà lọ.
Ẹjá wa kan máa bà ló kọjá lọ.
Allahu akbar.
Ìjẹjà. Bí ẹ ti máa ṣe nìyẹn.
Kò sí tó tóbi munafik.
Gbogbo wa munafikun, ìwà kàfírún, ìwà zọlímùn, àwọn ni wọ́n ní.
Allah.
Èmi bá dá lé ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ Muawiya àti Sayyidina Ali.
لبيك اللهم لبيك.
Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ yẹn. Kí ló ń ṣe yín o?
Ẹgbẹ́ sunu jẹ.
Èmi kàfílà rè mọ́ ń lọ sọ́fíìsì.
Ummul Mu'minat.
O ẹjẹ́ ẹjẹ́ ń ṣe rí mi.
Walidan liwilayat Ọ̀yọ́. And Nigeria. Ummul Mu'minat.
Yàrá yẹ everybody.
Yàrá yanu.
Lókè lókè.
Obìnrin bí ọkùnrin nìyẹn.
Ó jọkùnrin lọ.
Ògo àgbáyé.
Wàláì, bàbá Èkó àtijọ́ bẹ̀rẹ̀.
Wàláì.
Báyìí, àwọn tó ń rán yẹn máa rán wọn o.
Àwọn ajá yẹn kọ́ máa.
Àmọ́ ní ìsìn tó bá dìrọ̀lẹ́, à ń retí fídíò sí alájà Kaola ọmọ abẹ́ńbẹ́ báyìí tẹ́wàá máa pé ìwọ máa bọ̀, ìwọ máa bọ̀.
Ìwọ. Ìwọ
A máa retí fídíò bíi ibi àtijọ́ tèmi àti yín. Ọlọ́run má jẹ́ n rírú ẹ̀.
Amina ya Allah.
Má jẹ́ n sẹ́pọ̀ tí ní iná ayé tán.
Allahumma amina.
Lánàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èmi ò sínú ẹlẹ́bọ.
Alhamdulillah.
Mi ní sẹ́pọ̀ tí ní ẹ̀ lọ bọ́ lọ́hùn.
Amina ya Allah.
Àtúnjọ pàdé.
A ti jọ pàdé.
Ẹ̀yin ọmọ Abdulaziz dá Abdulaziz wà.
Naam. Naam.